Owó okùpì, owó okùpì, ọ̀wọ́n lè pàdé wọn. Bí n tí wọ́n gbé gan ọba pa ọ́, àwọn kẹ́tì palẹ̀ mọ́ ní tí wọ́n pa lọ́wọ́ ara wọn kalẹ̀. Ọ̀gbọ́.
Àgbọ́yé sà.
Ee, ẹ wọ́n pé eégún èsì léwọ̀ kí alù bàbá kọ̀sọ́nà ń bẹ̀ wọn ni. Èyí tó bá mọ̀ wọn rẹ̀ ni. Ń bẹ̀ wọn nígbà wọn kírun lọ́wọ́ tí wọ́n eégún táṣọ tó dàbójú ṣé ọ̀ wá rí nàmọ́ ni tó fi adìpé nu mọ́sálásí lọ́lọ́ lè yà bá àwọn tí Wọ́n kírun lọ́wọ́, eégún tọ́jà nù ni.
Wọ́n kírun.
Àmọ́ tí ọba rí bẹ́ẹ̀ tí ń lọ tiẹ̀, ọba àgbẹ̀ mọ́sálásí kọjá wọ́n lọ rẹ̀ ni, torí pé wọ́n jọ wà nínú ìlú ni. Ẹni tí wọ́n ní wọ́n èèwò tó jáde tó lè wò nítorí ẹ bá rí o ti bàbá àjẹ́ mùsùlùmí, Ọlọ́run náà máa wòran ni, kò ní dá sí. Ọlọ́run gan yín fún rẹ̀ yín fẹ́ kéèyàn ó lè wàlá tó lè kú bí àìdí kún ilà tàhálùkà, ẹ má lọ fọwọ́ ara yín fa ní tí ó pa yín.
Ẹni tí ó gbọ́ pé wọ́n pé àìwò wọ́n wá sakùrù sí ìlọ́bẹ̀.
Ẹ wá sàkùsí, Ọlọ́run ní dá lóhùn. Wọ́n ràn wọ́n bọ́rọ̀ ọ̀bá pọ̀ gan, wọ́n rùn lọ́wọ́. Tó èyí tọ́jà, èyí dẹ̀ lọ lè bá ẹ̀fún wọn lè láàyè wọn, wọ́n máa ṣe tiwọn. A sì gbọ́dọ̀ jáde lérí mídíà pẹ̀lú irú tó ṣẹlẹ̀ yìí, a máa ṣe pé wípé kíní ká àwọn àyè ṣe pé bẹ́ẹ̀ bá ti ń ṣépè lé wọn, àwọn náà máa ṣépè lé ìsìlámù yín. Bẹ́ẹ̀ bá wá tọ́ wọn, tẹ́ ẹ̀ tọ́jà wọn, tẹ́ ẹ̀ ṣe nǹkan kan oní ìṣẹ̀ṣe, ó wá jáde lórí mídíà ń bu Ọlọ́run, ó jáde lórí mídíà ń bu àná Mahama, ọgbọ́, ó bu Ọlọ́run Allah, Ọlọ́run bu Ọlọ́run Allah, ó wá bu àdá Mahama, ok, ó wá tún bá alukurani àbọ̀ alukurani, ó ṣe alukurani bí ó ti yẹ tí ń jẹ́wé wa, kí ló ṣe? Ọtọ́jà Islam, ọtọ́jà Islam. Ibi tí Nàìjíríà wá dé lónìí, Nàìjíríà gan, ìjọba Nàìjíríà gan fúnra ara rẹ̀ ọ̀lẹ́sìn. Nàìjíríà gan gan ọ̀lẹ́sìn.
Pàtó.
Pàtó kí ni mo fi Nàìjíríà ọ̀lẹ́sìn ni pé kò sẹ́lẹ́sìn kan tí Nàìjíríà ń bá ṣe, kò sẹ́lẹ́sìn kan tí ìjọba ń bá ṣe, gbogbo ẹlẹ́sìn ní ń bá ṣe. Torí gbogbo wọn ni wọ́n láàyè lọ́dọ̀ ìjọba láti béèrè nǹkan tí wọ́n bá fẹ́ Gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà.
gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà.
Níta wá nídìí ni pé bí nǹkan báwọn bá wá dé, tẹ́nìkan bú ọ wọn Alukurani lórí mídíà báyìí, Alukurani ní ọba ìyá àbọ̀tọ̀ nǹkan Alukurani lérí ọ̀dọ̀ tí sí ó ṣe gbogbo ẹ̀. Àwọn mùsùlùmí làwọn tí wọ́n já àfa Islam, àwa ní wípé ọyá òjì àdìdé, ẹ̀kọ́ àdá, ẹ̀kọ́ bẹ, à ń lọ gbà àwọn àìṣe bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, á jẹ̀bi bọ̀, torí pé wọ́n ní mùsùlùmí ní ń dàlúrú. Islam yẹ sì ṣẹ̀sìn ìpààyàn, Islam yẹ ṣẹ̀sìn dàlúrú, Islam yẹ ṣẹ̀sìn mùjẹ̀mùjẹ̀. Àṣejù tí ń bẹ lọ́wọ́ ẹlòmíì nínú ọmọ mùsùlùmí àbí nínú àfa Islam, òun ní mú wọn lé Islam lórúkọ tí kì í ṣe tiẹ̀. Àmọ́ Ọlọ́run fúnra rẹ̀ ọ̀fọ̀ Islam mà kí wàá ní ìgbésẹ̀ tá a lè ṣe. Tọ́ba tí wá rí báwọn, ẹ wà lè fẹjọ́ sùn ìjọba tó ní wá tó kó wa jọ. Tó alẹ́ àfẹjọ́ sùn ni o. N tá a fi ń sin lọ́run, ẹ̀sìn wa ń tá a believe Ọlọ́run wa tó ní wá, Alukurani tó gbé fún wa tá a fi ń sìn, wọ́n á do wọ́n á jẹjú Alukurani àná Mahama tọ́jọ́ ga wa, wọ́n bú wọn ṣe báyìí. Ìjọba, ẹ ràn wá lọ́wọ́ o, ẹ gbèjà wa lórí ẹ̀. Ìjọba ni wọ́n wá gbèjà wa lórí yẹn pé èyí ṣe tẹ́lẹ̀ dètò nǹkan tí wọ́n ń ṣe. So bí Nàìjíríà ti lónìí, so irú jihadi tí yẹn lè ṣe nu, ìjọba ní ọmọ yanjú àwọn nǹkan tó jẹ bẹ́ẹ̀ tí òfin já sí wípé yóò wá di ogun káàkiri. Àwọn ọ̀nà tí èèyàn lè gbànú léyìí tó parí èyí ń ká tó bọ́ síbòmíì, òun ni wípé pẹ̀lú ògùn Ọlọ́run hálùkọ̀ tí ń bọ̀ wá, kọ́lọ́run kọ́ sọ wa máa á tìrìtì lórí ẹ̀. Tá nàbí ni bada al-islamu gariban wa sayaudu gariban kama badaha fatuba lil ghuraba. Nígbẹ̀yìn ayé náà làwà yìí, akhiru zaman làwà yìí, ayé tí ń lọ sókun. Àmọ́ nàbí ni tó bá yá, ìsìlámù wọn padà yóò di àjòjì tó já pé àwọn tí wọ́n máa ṣe ìsìlámù gan ó kéré, àwọn tí wọ́n máa fi ìsìlámù jẹun lọ́pọ̀. Ìsìlámù ò ní lé yẹn gẹ́gẹ́ mọ́, kò ní ní fámìlì mà.
Gángan.
Gẹ́gẹ́ mọ́.
Àwọn tí ó mọ̀ fi Islam tajà.
Bẹ́ẹ̀ ni, àwọn lọ́pọ̀ ní ìsìlámù kan fún ẹ. Ìsìlámù wọn wà lájòjì débi wípé gbogbo òlú tí ìsìlámù bá wà, ìsìlámù tó dájòjì padà. Inú àjòjì ìsìlámù pé ó dájòjì padà square ládé yìí, torí ìsìlámù ti dájòjì padà lọ́dọ̀ kó wa wọn. Wọn ní rẹ̀sìn wọn nìyí ní ti ẹ̀sìn tó ti wà ní Nàìjíríà tí èso 200 ọdún. So ti gẹ́tì bẹ́yẹn, a wà sọ̀rọ̀ nípa ẹ̀. Àyè sọ̀rọ̀ nípa Kàábà tá a ti ń lọ ni, Kàábà tá a ti ń lọ òun pèpè tó bá di ákìrù saman, Kàábà padà dá fẹ́yàn.
Láwọn mùsùlùmí.
Bẹ́ẹ̀ ni, wọ́n ó sì tún destroy Kàábà. After destroy Kàábà wọn, wàhálà dunya salam.
Ayọ́ kásẹ̀ lẹ̀.
Ayọ́ kásẹ̀ lẹ́lẹ́kù ọgbọ́.
Akramakumullah.
Su Sowai kọ̀tẹ́ yìí ni lórúkọ ẹni náà ń jẹ́ Zu Sowai kọ̀tẹ́ yìí láti Habasha. Òun ni wọ́n wá destroy Kaaba, yọ kàràbà rẹ̀ látara ìbínú Islam. Tó jẹ́ pé ogun ní Islam fi bẹ̀rẹ̀, orogun bẹ̀rẹ̀ ni yóò rogun ní parí. Gbogbo ẹni bá wá jẹ́ mùsùlùmí tọ́lọ́run bá ní nírú àsìkò yìí, ànábì lásìkò náà tó bá dé, al-mutamassiku bidinihi, ẹni wọ́n bá mú Islam lọ́wọ́ tó lóun ní jẹ́ kí nǹkan kó sí Islam lọ́wọ́, al-qabidi ala al-jamra, lọ́dà gẹ́gẹ́ ẹni tó mú ogun náà lọ́wọ́ nítorí wọ́n fara ní, wọ́n fara ní. So gbogbo tí ń ṣẹlẹ̀ yìí, Islam ìgbà tó já sí wípé àwọn kìnìyàn ń dọ́gbọ́n wọlé bọ̀ díẹ̀ díẹ̀. So pẹ̀lú ògbó Ọlọ́run á sọ̀rọ̀ lórí ẹ̀ tó bá di ní next time.
Akramakumullah, ẹ bá wa fi ẹyọ kan kún un sà tí a pàápọ̀ bá hálùkọ̀ tí ọjọ́ 8.
Now.
Nǹkan kan mẹ́ tó ń lọ lọ́nà láì ní sìn máa ń bà dálà dínà ó fàtúlù. Wọ́n tó emphasize lórí ọ̀rọ̀ yẹn púpọ̀ pé bí ẹ bá ti change ẹ̀sìn, ẹ pa. Wọ́n wá emphasize lórí ọ̀rọ̀ ẹ̀pá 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 yẹn. Wọ́n wá fẹ́ sọ Islam di ẹ̀sìn apààyàn.
Man badala dinahu, a ti sọ̀rọ̀ lórí ẹ̀yí.
Ní a ti sọ rí.
Wípé kò sí ń tọ́jọ́ nínú ọ̀rọ̀ ànábì. Kò sí ń tọ́jọ́. Ànábì ò ní sọ pé ẹ pààyàn.
Sallallahu alaihi wasallam.
Ọ̀gbọ́ ọ̀rọ̀ pípààyàn tó wà nínú Al-Qur'an, ó ti yé báwọn, alkisos iná ni.
ní Akramakumullah.
Ẹgbẹ̀sán ni pípa tó wà nínú Al-Qur'an. Pípa tó wà nínú Al-Qur'an, ẹgbẹ̀sán ni. Ànábì ò ní takò ntọ́lọ̀ ń wí.
Sallallahu alaihi wasallam.
Ànábì kọ́ ló ní gbogbo bí ẹ bá wù létí rí nínú àwọn kútùbù sèhá. Ànábì kọ́ ló ní man badala dinahu faqtuluhu. Tọ́ra rínú sàábé tó badala dínà rẹ̀ ojú ayé ànábì, ó yìí tó padà. Abdullahi ibn Abi Sarh, ó ti wà kọ́ra kọ̀ badalẹ̀ lásán, ó tún lè bá àwọn àkùrẹ́ sí wípé gbogbo tó ní bá ànábì kọ wáyé, ó fi wá débi wọn bá walaqad khalaqna al-insana min sulalatin min tin thumma ja'alnahu nutfatan fi qararin makin thumma khalaqna an-nutfata 'alaqatan wa khalaqna. Tó gbà tó wá kọ́ débẹ̀, ànábì ọ̀ wá ti pé ń tọ́kàn fún òun kan, ó wá gbádùn ọ̀rọ̀ òun bá ànábì tí ń tó bọ̀ pé á ọkàn ní ah, fatabarakallahu ahsanu. Ànábì ní kadhalika unzilat.
Allah.
Ọ̀ ní fatabarakallahu ahsanu. Ànábì ní ah, wọ́n Abdullahi ibn Abi Sarh bó ti sọ kalẹ̀ gan-an wọ́n yá kọ́ àpò ló sì máa pé ń tó kunu èyí wọn lọ́wọ́ adélé wọn fọ́n bù wípé ah, lákọ̀ọ́dẹ unzilat alayya misla ma unzila ala Muhammad.
Allahu
Ẹ̀rẹ́ ń tán sọ fún ànábì òun náà, Ọlọ́run ti ń sọ àyà fún òun náà, kọ́dà ànábì àyà tí ọ̀rọ̀ tí òun lòun fi ọ́sá mọ́ kìíní yẹn. So ló fi wá lóun ṣe Islam mọ́. Àmọ́ ńgbà tó padà yá, ó tún padà wọnú Islam padà náà.
Islam padà. Àmọ́ ńgbà tó lóun ò sí mọ́, ànábì ò ní.
Ọ̀hún kò ní wọ́n pa.
Sallallahu alaihi wasallam.
Kò ní wọ́n pa. Bó ní báwọn àwọn èèyàn ó gbé jáde wípé ànábì wa ní kí wọ́n lọ lè pa, ànábì ò ní sọ pé kí wọ́n pa. Ànábì yìí sàpàyàn. Ànábì yìí sàpàyàn. Tí pípa yẹn ọba wáyé, wọ́n wá àtàkì wọn. Ẹ mọ́ sọ fún wọn wípé ká ànábì ọ̀fọ̀ wa ara rẹ̀ pa èèyàn gẹ́gẹ́ fúnra ara rẹ̀, ẹnìkan ṣoṣo náà, ẹ̀mí ẹyọ kan ṣoṣo lànàbì lọ́fọ̀ ànábì ọ̀dà ẹni wọ́n sì tájẹ́ ti ànábì kó wọ́n pa.
Abẹ́ kì í sọ́ọ̀sì.
Abẹ́ sọ ẹ ọlọ́wọ́ táyì tó kó wọ́n pa ànábì, ó sì àtẹ́ǹtì ànábì láti pa lóòótọ́, ká ànábì tó lẹ̀ ní ọwọ́ rẹ̀ tẹ́ mọ̀ pé wọ́n ti fẹ́ pa ànábì. Ànábì náà wá ẹyọ kan tọ́tọ̀ wá ànábì bọ́nu. Ẹ̀yin tí ń pé ń gbà náà wípé ànábì náà máa pààyàn, alẹ́ mi ẹyọ kan ṣoṣo tọ́tọ̀ wá ànábì bọ́, ẹni òun fẹ́ pa ànábì ni. Ànábì wá yára jùlọ, ó ti fèsì ẹ̀. Tó ànábì yẹn ṣe apààyàn. Wọ́n bá dá làdínà, ẹni bá lóun ọ̀sẹ̀sìn mọ́ tó change ẹ̀sìn, ẹ̀ wá pa wọ́n ò ṣe pa, báwọn ṣe fẹ́ pa?
Wọ́n ti fẹ́ ní bá ti pa.
Tó bá pa yẹ, báwo ni ó ṣe, báwo láṣẹ rí nùrù Islam jù sọ́kàn rẹ̀ padà wípé ah, ẹ̀sìn rẹ̀ yìí náà lẹ̀sìn báyìí, bó ti rí báyìí, bó ti rí báyìí. Èèyàn kò nínú ẹ̀sìn nísìn, ọlọ́nu Islam, ọlọ́nu sẹ̀sìn, àwa ló lè mọ́ ọ̀pá tó òní dógúnlẹ̀ bọ́ ọ̀pá yẹn, wọ́n ju ọ̀sẹ̀ wọn.
Wallahi.
Islam ó sì máa wọ́ tí ò ní bọ́lẹ̀ torí òun kọ́ ló wọn rọ. So Islam wa ò ní apá ẹni tó bá kú nínú Islam. Ọlọ́run Kírísítẹ́nì ni, ọlọ́run sẹ̀sìn ni, Islam ò ní wá pa. Innaka la tahdi man ahbabta walakinna Allaha yahdi man yasha. Ọlọ́run ní fẹ́ni tó bá wù mọ̀nà. Èèyàn bá kéwú, kọ́ máa kéwú kó fi kéré wú bọ́pá, kọ́ máa lágbáwá sọ bí ọlọ́pẹ́ rẹ àti gbogbo màwádùn, kọ́ máa jò lórí ẹ̀, kọ́ máa díìsì, kọ́ máa gbogbo ẹ̀, kọ́ máa ti fún tẹ̀rọ Kùránì. Tọ́wá ní òun ò ṣe Islam máa bọ́ síbòmíì.
Sí ọ̀sà.
Ọ̀gbọ́n láti bọ́ síbòmíì, ẹ filẹ̀ rẹ, ẹ filẹ̀ rẹ. Ọkọ ìmọ̀lọ́kọ́ ọkọ ẹ̀sìn nù ni, torí pé èèyàn máa kọ́ mọ̀, èèyàn sì máa kọ́ ẹ̀sìn. Èèyàn máa wá fi ìmọ̀ Alukur'an, ìmọ̀ alárúbáwá fi kọ́ ẹ̀sìn alárúbáwá. Ẹlòmíì wà lè kọ́ ọmọ alárúbáwá kọ̀ọ̀kan torí kó lè kọ́ ẹ̀sìn alárúbáwá, ọkàn kan torí kó lè máa tako àwọn tí ń bẹnu ẹ̀sìn Islam ni. Tọ́ba wá rí bẹ́ẹ̀, tẹ́yìn tẹ́ ẹ jẹ́ mùsùlùmí bá mà pé wọ́n náà ní tó lè fún tẹ́jọ́ fi ṣe argument àbí debate tí ó fi máa wí pé ah, wọ́n understand ẹ̀ dáadáa tó báyìí ni ẹ fún. Àmọ́ kìí ṣe ìtẹ́ máa búra yín lórí media, ẹ máa ní ẹja pàdé, ọba bí ọ̀dà ẹja pàdé ara wa, ẹja tan kámẹ́rà, kájọ ṣe igbá, kájọ ṣàwo, gbogbo èyí wọn bí rubbish mórí sí. Lẹ́nu kan bá sì gbé kámẹ́rà tí ń pọ́n destroy Islam, Islam yẹn ọ̀dà, ànábì wọn ọ̀dà, ẹ̀gẹ́ni kan wọn ọ̀dà, gbogbo èyí wọn ò ní nǹkan kan sí.
Pẹ̀lú Islam.
Ah, ọ̀gbọ́n kan léwé tí ó gbòòrò, igi ewé tí ó tóbi ti tóbi, kọ́ máa gbòòrò lókù, kó sì máa nípa lókù. Islam ti dúó, bọ́lá ti ní yóò dúó. Ọ̀gbọ́n kọ́dà bí gbogbo àwa tá à ń bẹ Nàìjíríà tí kò wá bá ní ẹ̀ẹ̀ràn Islam lọ́wọ́ mọ́, wàkọ́dí wa kálí nàbí him káwọn lẹ́yìn sóbi ha bí káfírí, Ọlọ́run sì ràn kẹ́ lọ́wọ́. Ká tó wá pé àwọn ànsọ́rù Islam pọ̀ Nàìjíríà, àwọn tí ń ran ìsọ̀ lọ́wọ́, tán sì ń ran Islam lọ́wọ́, àwọn tán sì ń fi Islam tí wọ́n ń ṣe dáadáa wọ́n wà. Àmọ́ pọ́blẹ́mù tá a ní tó dá wàhálà alẹ̀ òun ni wípé fírkọ̀ fírkọ̀ tá a jẹ́.
Náà fi ń ráyè wọ̀ wá.
Ṣíà ẹ̀ náà fi ráyè wà ọ̀gbọ́n.
Akramakumullah.
Anabi ní la tarji'u, la tarji'u ba'di kuffaran yadrib ba'dukum riqaba ba'd. Tẹ́ ń bá lọ tán, ẹ má sọ̀rọ̀ ayín di kèfèrí. Pápá kan yóò tún máa wá yọ idà máa bẹ́ eré apá kan. Ńgbà tá anabi lọ tán, ńgbà ọ̀dà gbogbo àsìkò, ńgbà ọ̀yá lẹ́yìn rẹ̀, kí ló padà ṣẹlẹ̀? Olùkẹ́ mùsùlùmí àti mùsùlùmí ń kọjú síra wọn. Àwọn yìí wọ́n máa bú wa lópin ìgbà táwa tá a jẹ́ mùsùlùmí ẹgbẹ́ ara wa náà ti ń bú ara wa. Á fún wọn lífà láti ṣe bẹ́ẹ̀. Nígbà táwọn kan dé tí wọ́n ní gbogbo àwa yóò tó jẹ́ mùsùlùmí mọ́, sáré kẹfìrí làwa ọ̀gbọ́. Àwọn dé, wọ́n nítorí pé à ń kúnlẹ̀, torí pé ṣòkòtò wa ò fòókè, torí pé àdánù gbọ̀n sí, torí pé àmà fìkà méjì jẹun, à ń lo síbí, torí pé à ń lo kí ló kọ rẹ̀, torí pé à ń sàṣàlátù bá nàbì, torí pé à ń ṣe sáwí, torí pé à ń ṣe mòlúdì tó tọ́ra stand tí wọ́n ní à kèfèrí ni wọ́n, torí pé à ń mọ hàntú, torí pé à ń pe ó kọ Ọlọ́run, wọ́n ní kèfèrí ni wọ́n, wọ́n kà fara wọn, wọ́n sọ àwa di kèfèrí.
Ọlọ́run wa ni àwọn ọmọ ìyá ilẹ̀ ń pè ní kèfèrí ọ̀dà ìwà ayọ̀ àwọn kèfèrí gan sí gan tọ́jẹ́ kèfèrí gangan, ìwà ayọ̀ wọn sí àwọn Ọlọ́run wa yọ sí wọn.
Wọ́n fún wọn kún lónìí.
Àwọn wọn fún yín kún lónìí o. Àwọn tẹ́ pé ń kèfèrí sáàbù Islam tọ́jẹ́ sí wa, sáàbù ànábì tọ́jọ́ ga wa, sáàbù Al-Kùránì tọ́jẹ́ tiwa, kí la fi di kèfèrí? Ní bàbá Mùdírù ti ń pariwo látọjọ́ yìí tí bàbá dìde, bàbá nìkan lọ́gba àwọn tàṣàwùfù lẹ̀. Gbogbo ń tàṣàwùfù ayé èyí tí ó bá ní bóun ti bàbá Lágége sí jẹ́, gbogbo tọ̀ríkà tí ń tẹ̀lé sẹ́wù yọmọ sẹ́pẹ̀lẹ̀. Gbogbo ń tọ̀ríkà mo pé ó ń tàṣàwùfù mo wí. Bẹ́ẹ̀ torí bàbá Mùdírù sọ̀rọ̀ kan níbi tá a bá kù síbi tàṣàwùfù, kí wọ́n wá dìde kọ́ wá jáde wípé èyí tí bàbá wí nìyí nìkan ó lò sí ọwọ́ rẹ̀. Ìjọ tí àwọn oní sàlàfíà, ìjọ tí wọ́n ń kó kòbókò bo àwọn sùyúkù yín lérí, kí lẹ rí ṣe? Bàbá yìí nìkan lọ́gbà àwọn sẹ́wù yín lẹ̀. Gbogbo yìí ti kárí wọn níta nìkan kan ò lè jáde mọ́nu wọn. Wọ́n dẹ̀ ń tó ṣe la ilaha illallah oníta àwọn kálukú lè ṣe má. Bàbá Lágége lọ́jà fún kìnìyẹn ẹni wọ́n á jà fún kí wọ́n tó jẹ́ àlùtọ̀ríkà kó tó wá ní bàbá Lágége ló tún máa wá pé wọ́n dá ọ̀rọ̀ kan padà bóun dé sí ọ̀rọ̀ kan padà. Sẹ́wù tó ń tẹ̀lé bísí Abdulkadir yọ́lá àná rẹ̀, bísí Abdul Tijani yọ́lá, bísí Ibrahim Niasse ni wàláhì yọ́lá àná rẹ̀. Ẹnu rẹ̀ ó sì ya. Bàbá Mudiru nìkan ló dìde níjọ náà.